Ìwọ ń dẹ pápó ló ń fẹ́ mẹ́ja, ó ń dẹ́ gèrè, ó ló fẹ́ mámọ̀ tẹ́gbà.
Lórí ìwọ abẹsẹ̀ ti pa. Ìwọ máa ń tí wọ́n ń pè lóògùn àbọ̀ mẹ́ni tó dúró tì. Èmi awo alẹ́ bí oṣù ni. O sáńlọ́gọ̀ ni mí tí mo ti fọ̀gọ́ mi yọ ìṣá olùsìn ni mí, mo fèjì ọ̀gọ̀ tẹ́lẹ̀ sọmọ gàmọ̀gà. Ọ̀rẹ́ mi ò ṣe é nà má sí ra rẹ ló fún.
Alẹ́ bí oṣù náà ní ìyọdẹ ẹ̀jẹ̀ bala ní ìyóògùn kágógún ká má sábà ní ìfọkùnrin tó bá lè jagun lónìí lórí ìlàyé mi mo sọ bẹ́ẹ̀.
Ọ̀dẹ̀ ni wèrè ń gbélé ní olè mọ́mọ́. N ó bi ọ́ léèrè kìnìún kan, bí wọ́n bá jágo tó gbójú tó fi pèpò àwọn ìyá mi àbẹ̀ní jókòó lótùfẹ̀, ìkòkò mẹ́ta tí ń bẹ ní igbó Yemẹtu, igbó Yemẹtu ọ̀bàrà ní kò sí ìkẹ́ni kí wọ́n kọ́kọ́ fi kó.
Òun ló fi kó wà kẹfà lótú Ifẹ̀.
Ọ̀bẹ́yàn bá fọ́ lójú olè pa ẹ̀.
Fẹ́mi ò gbà
Kì í sóun wọn fi kó, kì í sóun ọ̀dẹ̀ ni, kì í sóun wọn fi kó ọmọràn dé.
Ọdẹ ìrìn mélòó ní ìjòyè lágbẹ̀dẹ?
Lágbẹ̀dẹ. Ìwọ ò mọ mọ́ wú ọmọ wìrì ń bẹ̀.
Wèrè yìí ti jẹ sọ.